Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ní báyìí, a máa kọjá lọ sí abala tá a fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà ní yàrá agbára pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni, ohun tí a sì fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó ní ṣe pẹ̀lú èsì àkànṣe ìdìbò tó wáyé láìpẹ́ àti bí olúkúlùkù ẹgbẹ́ òṣèlú bí wọ́n ti ṣe ń gbà á, tí wọ́n ń sọ, tí wọ́n ń gbà á, tó ń sọ láàrin ara wọn. Àwọn kan sọ pé kò tẹ́ wọn lọ́rùn, àwọn kan sọ pé ó tẹ́ wọn lọ́rùn. Níbi tí àwọn kan ti sọ pé kò tẹ́ wọn lọ́rùn níbí, àwọn náà tó sọ pé ó tẹ́ wọn lọ́rùn lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Níbi táwọn kan ti ní kò tẹ́ wọn lọ́rùn lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, àwọn náà ló tẹ́ wọn lọ́rùn lẹ́gbẹ̀ẹ́ bí, torí pé níbi tí wọ́n ti jáwé sóbì wọn, ibẹ̀ ló ti tẹ́ wọn lọ́rùn. Ibi tó sì dàbí ẹni pé wọn ò jáwé sóbì wọn ńkọ́, wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn. Àlejò wa, Honourable Alexander Ọmọjàdégbé, àwọn ni wọ́n wà pẹ̀lú wa nílé agbára. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ kú ilé.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àdúpẹ́, inú wa dùn láti rí yín o.
Ẹ ṣé gan-an ni púpọ̀.
Ṣàlàáfíà lẹ wà?
Ẹ ṣé púpọ̀.
Ẹ̀yin aráalé, àlejò wa, wọ́n jẹ́ ẹni ọ̀wọ̀, ìyẹn Honourable, tí wọ́n sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n wà níkàlẹ̀ láti bá wa ṣe ìjíròrò lórí èsì àkànṣe ìdìbò tó wáyé láìpẹ́. Àlejò wa, bóyá kí n kọ́kọ́ béèrè pé èwo ló tẹ́ yín lọ́rùn ńbẹ̀, èwo ni ò tẹ́ yín lọ́rùn ńbẹ̀? Ṣébi tẹ́ ẹ ti wọlé ni ò tẹ́ yín lọ́rùn ni? Ṣébi tẹ́ ẹ ti wọlé ló tẹ́ yín lọ́rùn? Èwo ńbẹ̀?
Ẹ ṣeun, atọ́kùn.
Torí ẹjọ́ kì í ṣẹjọ́ ẹni ká má mọ̀ dá.
Mo rò pé Mo rò pé ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe àtúnṣe kékeré nínú àpilẹ̀sọ ọ̀rọ̀ yín láàárọ̀ yìí.
Ká má mọ̀ dá bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ọmọ ẹgbẹ́ òṣèlú ADC òun ni mí ní báyìí.
Òun lẹ Oh.
A pẹ̀lú àwa tá à ń kóra jọ papọ̀ láti ṣe ìlòdì sí ìjọba tó wà, láti gbé ìjọba tó wà ní orí àléfà, ká gbé wọn kúrò lórí àléfà.
Àléfà.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí question tẹ́ béèrè, ìbéèrè tẹ́ béèrè, ṣe rí, generally, bí gbogbo ọ̀rọ̀ ilé ayé ṣe rí, kò sí bí nǹkan tó lè tẹ́ aráyé lọ́rùn tán.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bọ̀ nǹkan tèmi rí tó jẹ́ pé
Ní èyí tí ẹgbẹ́ òṣèlú sì wà lára àwọn ọmọ aráyé ọ̀hún.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tèmi rí tó jẹ́ pé ó ṣe kinní tó jẹ́ pé ó yẹ ká máa mú kúrò díẹ̀díẹ̀, òní bá ṣe ń náwó fún ìdìbò. Mo rò pé owó tún ti dùn ìbò eléyìí tí wọ́n ṣe kọjá yìí lọ, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náwó, wọ́n náwó rẹpẹtẹ. Mo dẹ̀ máa ń sọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé tá bá bẹ̀rẹ̀ sí ní sọ pé owó la fẹ́ máa fi síwájú gbogbo ìbò tá bá ń ṣe, tá à ń dì, kò ní jẹ́ káwọn aṣáájú wa máa ṣe dáadáa mọ́, torí pé nǹkan tó wọ́n máa ṣe ni pé jẹ́ kí n wà níjọba, kí a lọ máa wá owó, ká máa wówó sílẹ̀, bá tiẹ̀ ṣe dáadáa, àwa fowó rà wọ́n lẹ́yìn ọdún 4 tá bá ti wá.
nǹkan tá a bá ń ṣe,
Mo rò pé nǹkan tó kùdìẹ̀kudiẹ tó wà nínú ètò ìdìbò wa nísìnyí nìyẹn, jẹ́ pé a ní láti múra sí ká yọ kúrò ńbẹ̀, káwọn olùdìbò kan gbà pé àwọn fẹ́ wá fi ìbò wọn lé lágbájá kúrò lórí àléfà. Kì í ṣe pé ọ̀rọ̀ pé owó ọdún 4 ni mo fẹ́ wá gbà lọ́jọ́ ìbò.
Ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ èsì àkànṣe ìdìbò tó wáyé yìí, a rí i pé ó fẹ́ẹ̀ dàbí ẹni pé ẹgbẹ́ APC àwọn ló jáwé olúborí tó pọ̀ jù. Ẹ̀yin ní ìsìn tẹ́ ti wá sọ pé ẹgbẹ́ ADC òun lẹ kalẹ̀ sí báyìí, ṣé níbi tí ẹgbẹ́ APC ti jáwé olúborí ó ní kò tẹ́ yín lọ́rùn ni, àbí àwọn èwo ń bẹ̀?
Gẹ́gẹ́ bí ẹgbẹ́, tí a bá wo gbogbo àwọn tó lọ fún ètò ìdìbò yẹn, irú ẹgbẹ́ tiwa báyìí, a kópa ń bẹ̀, bọ̀ a jáwé olúborí. A dẹ̀ mọ ìdí tá a fi jáwé olúborí. Kì í ṣe ẹgbẹ́ tí ó múra fún ìbò 2027 ni, kì í ṣe ìbò sáré wá dì tí wọ́n sáré dì. Ẹgbẹ́ tá a ti ń kórajọ, à ń kórajọ láti local government, láti unit, ward lọ sí local government, ìjọba àpapọ̀, títí dé ìjọba àpapọ̀.
Ibi tá a ti ń kóra jọ nìyẹn. Kì í ṣe pé bóyá a ti múra fún ìbò eléyìí tí wọ́n sáré fẹ́ ṣe, because bóyá all of a sudden ni wọ́n pè òun náà sọ pé wọ́n fẹ́ ṣe ìbò yẹn, tí a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé okay, ó yá, ẹ jẹ́ kán mú èèyàn síbẹ̀, ẹ jẹ́ kán ṣe gbá, ẹ jẹ́ kán ṣàwo. But a lè fi ìbò yìí ká fi sọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní 2027. Kò ṣeé sọ.
Bó bá wá rí bẹ́ẹ̀, á fẹ́ jẹ́ pé nínú àlàyé yín, ẹgbẹ́ tó ń jẹ́ ẹgbẹ́ ADC tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ká sọ pé ìmúrasílẹ̀ wọn lórí ọ̀rọ̀ ètò ìdìbò kò kájú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, tó fi jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ ìdìbò ṣẹlẹ̀ báyìí sìn, wọn ò tilẹ̀ rọ́wọ́ kankan mú?
Ṣe rí ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ ADC tẹ́tẹ́lẹ̀, ó pẹ̀lú àwọn ẹgbẹ́ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ̀dẹ̀ rí tá bá ti ń sọ pé ẹgbẹ́ wà, àwọn ẹgbẹ́ wà, àwọn ẹgbẹ́ kan wà tó yẹ pé wọ́n máa ń feed, wọ́n máa ń gbé olùdíje jáde, bọ̀ wọn kì í rọ́wọ́ yọ nínú ìbò. Ìgbà tí a dẹ̀ fẹ́ kóra wọnú ADC yẹn, a bẹ̀rẹ̀ sí ní wò ẹgbẹ́ wo la lè lò, torí a mọ̀ pé ìjọba tó wà lórí àlééfà yìí, wọn ò ní gba pé kí wọ́n register ẹgbẹ́ tuntun. Wọ́n máa ó ní gbogbo bọ́n ṣe máa dé tó máa le tí yóò fi ní ṣeé ṣe. So àdẹ̀fẹ́ yẹn làwọn aṣáájú wa ṣe ní pé ẹ jẹ́ ká lọ wo ẹgbẹ́ tá a lè lò, ni wọ́n wá lọ sínú ẹgbẹ́ ADC. Tẹ́ bá wò ó, àwọn ẹgbẹ́ tó ti wọnú ADC ní báyìí, àti máa rí ẹgbẹ́ márùn-ún sí mẹ́fà tó jẹ́ pé wọ́n ti kóra jọ, tó jẹ́ pé èrò púpọ̀ wọn ni wọ́n ti kó wọnú ẹgbẹ́ ADC yẹn.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa, ẹ kú àtúntò látẹ̀kan. Mo fẹ́ bi yín báyìí pé kí ni ohun tí ó jẹ́ èròǹgbà yín tàbí àfojúsùn yín gan-an tí ẹ fi ṣe àkójọpọ̀ ẹgbẹ́ ADC, àti pé gan-an tẹ́ bá lè bá wa nà án lẹ̀ kí àwọn ará ilé ó mọ̀ wípé nǹkan báyìí gan-an ni nǹkan tí ẹ ní gẹ́gẹ́ bí àfojúsùn tí ẹ fi rò pé ẹgbẹ́ ADC yìí ó máa ṣèrànlọ́wọ́ fún wa ní ètò ìdìbò ọdún 2027.
Ẹ ṣeun atọ́kùn. Mo rò pé àfojúsùn àkọ́kọ́ tí gbogbo ẹgbẹ́ máa ń ní, ẹgbẹ́ tó bá tẹ̀ ti ń kóra jọ, ò ní wípé láti gba ìjọba lọ́wọ́ ẹni tí ó wà nípò. Ó ní àfojúsùn àkọ́kọ́. Èkejì ni pé a rí gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó wà ní inú ìjọba tí wọ́n wà níjọba lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn kùdìẹ̀kudiẹ pọ̀ níbẹ̀ tó dẹ̀ jẹ́ pé òun ni ẹgbẹ́ ADC fẹ́ wá fọ̀ mọ́. Ọrọ̀ ajé wa tó jẹ́ pé ó ti da gẹ́gẹ́ tí ò sí, tí a bá sọ pé tí dọ́là bá ti di oye kan lénìí, tó tún dọ̀la ó ti tún doye míì, tí gbogbo ẹ̀ ò stable, gbogbo yẹn ló dàbí ẹni pé ẹgbẹ́ wa fẹ́ wá ṣe àtúntò ẹ̀. Ẹ rí i pé lénìí báyìí kò sí ẹni tó lè jí tó lè sọ pé oye báyìí ni òun ra kóńgò ìrẹsì lánàá, pé oye bẹ́ẹ̀ yẹn ló máa rà ní ọjà. Ẹ̀yin obìnrin tó ń lọ sọ́jà, ẹ mọ bó ṣe rí. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé wọ́n ti ó ti tó ti da gẹ́gẹ́, òun ni mo rò pé ẹgbẹ́ wa, ẹgbẹ́ ADC, là ń bọ̀ wá mú, tá ń bọ̀ wá ṣe ní bó ṣe yẹ kó rí ní 2027.
Nǹkan léwó sí ni. Ẹ ṣeun. Ǹjẹ́ ó ní àwọn ìlànà àti àwọn àgbékalẹ̀ ètò pàtàkì tẹ́ ti gbé, tẹ́ ti fi kalẹ̀ nínú ẹgbẹ́ ọ̀hún láti fi rí wípé ẹ mú àmójúsùn yìí wá sí ìmúṣẹ?
Ẹ bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ètò ló dàbí ẹni pé a ti là kalẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́. Lára ìlànà yẹn, òun làwọn aṣáájú wa ti bẹ̀rẹ̀ sí ní máa ń sọ, tí wọ́n ti ń sọ fún gbogbo ọmọ Nàìjíríà láti gbọ́. Torí pé ẹ wò pé tá bá wò ó, nǹkan tó kọ́kọ́ da ìjọba ìrú òun ni yíyọ subsidy kúrò lọ́rọ̀ epo. Yíyọ subsidy kì í ṣe ẹ̀ṣẹ̀ ní láti yọ subsidy, ṣùgbọ́n tẹ́ bá ti fẹ́ yọ ọ́, ó ní àwọn ipa àti ètò kọ̀ọ̀kan tó yẹ kẹ́ ẹ ti ṣe sílẹ̀ kó tó di pé ẹ yọ subsidy yẹn. Ìyẹn ni ìjọba tó wà lórí àlééfà yìí tí wọ́n ṣe rárá, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe ló tako ẹ̀tọ́ ọmọ ènìyàn. Wọ́n kán máa gbé tax lé àwọn èèyàn lórí, kán máa gbé oríṣiríṣi lé àwọn ọmọ Nàìjíríà lórí. À ń san tax lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá à ń lò, tá à ń gbé lọ́wọ́ kiri.
À ń san tax lórí iná mọ̀nàmọ́ná, à ń san tax lórí omi, lórí gbogbo nǹkan tá à ń lò pátá. Gbogbo nǹkan tó yẹ kán ti bá wa ṣe ẹ̀dínwó sí ni wọ́n ń gbé owó lé lórí. So ó dẹ̀ jẹ́ pé nǹkan tó jẹ́ pé ó ní ọmọ Nàìjíríà lára, tó jẹ́ pé ẹgbẹ́ tiwa ń gbìyànjú pé tó bá máa tó àsìkò, òun ló ṣe jẹ́ pé bá a ti ní ẹni tó fẹ́ dí, a ti ní olùdíje tá a fẹ́ tì síwájú, but gbogbo àwọn tó múra láti tì síwájú ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wo ètò tí wọ́n máa ṣe tó lè mú ìgbáyé gbádùn fún ọmọ Nàìjíríà.
Àwọn Nàìjíríà, ṣe.
Ẹ ṣeun. Bàbá wo bí ẹ ṣe gùn lé ìparapọ̀ ẹgbẹ́ òṣèlú wá sínú ẹgbẹ́ òṣèlú ADC, ó dàbí ẹni wípé ẹ ò sọ ọ́ gún láti bẹ̀rẹ̀. Ìdí tí mo fi ń béèrè béèrè ni pé tá a bá wo àwọn tó ẹ bá nínú ẹgbẹ́ òṣèlú ADC, gbogbo wọn ló ń jápá mọ́nú títí di àkókò yìí. Kí ló dé tó fi jẹ́ pé ó rí bẹ́ẹ̀?
Ẹ ṣeun, atọ́kùn. Kò sí kó má rí bẹ́ẹ̀, kò sí kó má rí bẹ́ẹ̀. Wọ́n ní olóhun ló lohun, àgbọ̀nṣàlẹ̀ ló ní ọ̀wọ́ ò. Kò sí bá a ṣe lè ṣe é tí ó jẹ́ pé ahéré nílé tẹ̀ ń gbé, tẹ̀yìn dẹ̀ ní landlord ẹ̀. Oní flat tó bá ń sọ pé òun fẹ́ wá bá yín gbé inú ahéré yẹn, ó gbọ́dọ̀ ní àjọsọ tó máa bá yín sọ, despite the fact pé ó le fún oní flat láti fi flat ẹ̀ sílẹ̀ máa bọ̀ nínú ahéré, but ní ẹni tó wà nínú ahéré, ẹni láti ní àjọsọ ọ̀rọ̀ fún pé ahéré ẹ̀ yìí o, a fẹ́ sọ di flat ni, bó la ṣe fẹ́ ṣe é. Àwọn míì dẹ̀ wà tó yẹ pé ṣe rí àwọn kan wà, mo máa ń sọ, mo dẹ̀ máa ń fi apology sí tí máa ti sọ. Ṣe rí àwọn kan wà ní àwọn ẹgbẹ́ kéékèèké tó wà ní Nàìjíríà, wọ́n ti sọ ńgbà kan pé ẹ jẹ́ ká sọ́dọ̀ òfin, tá bá ti ṣe general election, ẹgbẹ́ tí ò bá ti lè ní ordinary councillor, ẹ jẹ́ kí wọ́n yọ kúrò nínú ẹgbẹ́.
Kó yọ kúrò nínú ètò ìdìbò.
Kó yọ kúrò Nítò ìdìbò, kó yọ orúkọ wọn kúrò, ká máa ní ẹgbẹ́ 50 something, 50 ó lé, ká máa ní ní orí ballot paper, kí ó jẹ́ pé ìgbà tẹ́ fẹ́ ta ẹ̀ tí ẹ̀ ní rí nọ́mbà ẹgbẹ́ ẹ̀ rí ẹgbẹ́ tí ẹ fẹ́ ṣe.
Aṣojú kankan.
Àìmọye ìbò tá à ń dì tí ò ní sí aṣojú kìíní. Wọ́n á ní presidential candidate, wọn dẹ̀ ní agent ní polling unit pé kìíní. So irú ẹgbẹ́ yẹn ni ADC jẹ́ tẹ́lẹ̀, but pẹ̀lú gbogbo àwọn alágbára tí wọ́n wọnú ẹ̀, ẹ̀ sì gbúròó àwọn governor tó máa wọlé, àwọn senator tó máa wọbẹ̀ kó tó di 2027. Gbogbo wọn ló ń gbáradì náà, dẹ̀ ti ń bá wọn ṣèpàdé kékeré, but tó bá máa tó ìgbà yẹn
Ní ìsìn tí aláhéré sọ pé òun ò ní fààyè gbà yín, àtẹ̀yìn àti agbára àti flat yín, aláhéré ti sọ pé òun ò ní fààyè gbà yín torí gbogbo ìgbésẹ̀ làwọn náà ń gbé láti rí wípé ẹ ò ní gba ẹgbẹ́ ọ̀hún mọ́ àwọn lọ́wọ́. Ìmúra yín sílẹ̀ sí, ẹ rò pé kò ní bá tẹlẹ́jọ́ dé nílé ẹjọ́?
Ṣe rí ọ̀rọ̀ aláhéré tí mo sọ láti òkè, kò sí nǹkan tó ń tó tí wọ́n fẹ́ ṣe látòkè ni ó ti máa wá. Òkè ni wọ́n ti sọ pé àwọn yọ̀ǹda ẹgbẹ́ sílẹ̀, tí gbogbo àwọn National Executive Committee tí wọ́n juwọ́ sílẹ̀ pé ẹgbẹ́ yìí o, àwọn fẹ́ fi sílẹ̀ láti àwọn fẹ́ consolidate ẹ̀ mọ́ àwọn ẹgbẹ́ tó ń bọ̀ káwọn lè di ẹyọ kan. Wọ́n ti ṣe kó tó di pé gbogbo wa ń rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ni wọ́n ti ṣe ìwé tó ti tẹwọ́ bọ̀wé. Gbogbo àwọn ẹgbẹ́ tó wà ní ẹgbẹ́ tó wà níjọba, èròǹgbà wọn ni pé kí ẹgbẹ́ ADC má lè ní ìlọsíwájú. Gbogbo nǹkan táwọn dẹ̀ ń rò ni wọ́n ti parí ẹ̀ nínú ilé kó tó di pọ́n gbé síta fáwọn èèyàn. Kan tó gbé ẹgbẹ́ yẹn síta pé ẹgbẹ́ báyìí ni, ẹ rí i pé ìgbà kan wà táwọn kan ní àdáni ẹgbẹ́ tá a máa lọ, wọ́n ní ADA ní ẹgbẹ́ yẹn, àwọn ẹlẹgbẹ́ míì ní wọ́n ní SDP ní. Gbogbo yẹn ẹ̀tàn ni. Wọ́n ti mọ ẹgbẹ́ tí à ń lọ, wọ́n ti mọ̀ pé ADC là ń lọ bọ̀, nítorí pé kán lè máa da àwọn ẹgbẹ́ tó wà ń jọba ríboríbo tí ò ní mọ ibi tí wọ́n fẹ́ yà sí. Òun ni nǹkan tí ó ń ṣẹlẹ̀. Gbogbo àlàkalẹ̀ ti wà bọ́n ṣe máa ṣe, but nǹkan tí wọ́n fi sílẹ̀ fún àwa tó jẹ́ pé a wà ní state àbí local government, àwọn executive tó wà ní local government, wọ́n sì wà níbẹ̀, tó dẹ̀ pé a ní àjọṣepọ̀ tó dán mọ́rán. Ní national body, wọ́n ti release chairman, wọ́n ti release secretary, wọ́n ti release àwọn ipò kan fún Àwọn tó wá darapọ̀ mọ́ wọn. So ìsàlẹ̀ ń bí nìkan ló dà ní pé kùdìẹ̀kudiẹ díẹ̀díẹ̀ wà tó yẹ pé kìíní.
Ìsàlẹ̀ ń bì náà sì ni ìdìbò ti nítumọ̀. Ìsàlẹ̀ ń bì ní ìpolongo ìbò ti nítumọ̀. Ìsàlẹ̀ ń bí tẹ́ ẹ dárúkọ yẹn náà ni àwọn olùdìbò wà. Kí lẹ ti ṣe fẹ́ ṣe é?
Kò ṣe rí, kì í ṣe nǹkan tó le láti ṣe, nítorí pé wọ́n ń dúró de ìròyìn látòkè. Tí wọ́n bá ti gbéròyìn wá látòkè, àwọn tó ṣẹ̀ fi síbẹ̀ ń sìn tó jẹ́ pé wọ́n jẹ́ adarí tuntun, wọn ò fẹ́ impose pé kí wọ́n sọ pé àwọn Wọ́n là lé wọn lọ́wọ́, ó yá, ẹ kúrò ńbẹ̀ fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ wá.
Wọ́n là lé wọn lọ́wọ́.
No, nǹkan tó ń sọ ni pé nǹkan tẹ́ bá ti bá ní ìsàlẹ̀ oníkẹjọ máa ṣe.
Kẹgùn lé.
Àwọn local government míì wà tó yẹ pé irú local government wa báyìí, kò sí nǹkan tó ń jẹ́ ADC ńbẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Kò sí. Àwọn tí a bá níbẹ̀, àwọn tó jẹ́ pé wọ́n ń sọ pé àwọn wà ńbẹ̀, nígbà tó ń rí pé ó fẹ́ dìde náà sáré yọjú wá. Wọn sì ṣèpàdé, wọn kì í lọ sẹ́niwẹ̀ àmọ́. But nígbà tí wọ́n ti rí pé ẹgbẹ́ ìfẹ́ dìde, wọ́n ní àwọn làwọn ń ṣe ADC, ó dá, ẹ máa bọ̀, ó yá, ẹ jẹ́ ká máa jọ ṣe. So kò sí problem ní local government tèmi ti wá. But àwọn local government kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n ti ní àwọn executive ńbẹ̀, àwọn náà mú wọn pé ẹ̀yin náà ní executive wa, ẹ jẹ́ ká jọ máa ṣe lọ.
Ó dáa.
So kò sí.
Tó báyìí tí wàá jẹ́ báyẹn, tí àwọn ará àṣàlẹ̀ bá ṣetán láti ní àgbọ́yé tàbí àsọyé pẹ̀lú àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí, kí lẹ rò wípé àsọyé tí yóò ti rí láàárín àwọn tó jẹ́ ògúnnágbòǹgbò àwọn ọmọ ẹgbẹ́ yín tó ṣẹ̀ṣẹ̀ wá sí ADC? Fún àpẹẹrẹ, Alhaji Atiku Abubakar, Alhaji Nasiru El-Rufai, Malam Nasiru El-Rufai, Alhaji Arẹ́gbẹ́ṣọlá, David Mark àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé àti ọ̀gbẹ́ni Peter Obi, ṣé ẹ lérò pé àsọyé yìí yóò rọrùn nígbà tí ọ̀rọ̀ bá kan ọ̀rọ̀ ọmọ oyè sípò ààrẹ? Torí eléyìí tó jẹ́ kókó ọmọ ọlọ́dún à ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC,
Ṣe rí.
TDC.
òun gan rèé o. Òkèèrè sì ni wọ́n ní àtòkèrè ní olójú jíjìn tí mẹ́kún sun.
Ní olójú jíjìn máa mẹ́kún sun.
Báwo lẹ ṣe lérò pé ẹgbẹ́ yín yóò ṣe yanjú eléyìí? Torí irú ọ̀rọ̀ yìí ó ń gọ bọ̀, ó ń gọ dè yín, ẹ ó sì débẹ̀.
Ṣe rí nǹkan tí ó ń bà yín lẹ́rù.
Èmi àtiwà àtàwọn aráàlú.
Nǹkan dáadáa.
Ẹ̀rù ṣe wá jẹ́.
Nǹkan tó ń ba aráàlú nǹkan tó ń ba aráàlú lẹ́rù.
Ó ba aráàlú lẹ́rù o. Níṣẹ́ láràlú ń wòye.
Ṣe rí aráàlú, nǹkan kan tí aráàlú ń wò, tí wọ́n ń wò báyìí, ó ní pé ta ni ó lè gbé wa dé èbúté ayọ̀ ní Nàìjíríà. Àwọn aráàlú ti rí ẹgbẹ́ ADC bí ẹgbẹ́ tó lè gbé wa dé kínní bọ̀. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ròyìn náà ni àwọn náà ń fọkàn ń bá wa lọ. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní òṣèlú, ìgbà míì wà tí à ń tẹ̀ka, tí à ń ṣe mathematics, ṣèṣirò níwájú gbogbo àwọn aráàlú.
Àwọn aráàlú.
Nǹkan tí a ń ṣe gangan gan, ẹ̀yìn ilé ló wà. Iṣẹ́ tá à ń ṣe lé lórí, ẹ̀yìn ilé ló wà. Gbogbo pé a máa mú ọmọ oyè, wọ́n ti mọ bọ́n ṣe fẹ́ ṣe é. Kì í ṣe pé bóyá wọ́n ṣẹ̀ máa sọ pé bóyá ẹ lágbájá, lágbájá lọmọ oyè àti Yàn ẹ̀tọ́ ń ni.
Àti yàn án.
Láàárín gbogbo àwọn tẹ́ dárúkọ wọ̀nyí, àwọn tí ò ní díje rárá wà nú wọn. Láàárín àwọn gbogbo tẹ́ dárúkọ wọ̀nyí, àwọn tí ò ní díje rárá wà nú wọn. Àwọn tó dẹ̀ máa díje nú wọn, wọ́n ti mọ̀ pé àwọn máa díje. Wọ́n ti mọ̀, because tẹ́ bá wo ìròyìn kan tó kọjá, tó jáde ní lọ́sẹ̀ tó kọjá, wọ́n sọ̀rọ̀ pé wọ́n fẹ́ mú wọ́n pé wọ́n fẹ́ zone ní presidential candidate ti ADC. Ẹ̀tàn ni wọ́n ń fún àwọn ẹgbẹ́ alátakò. Kò sẹ́ni tó fẹ́ zone ẹ̀sẹ̀ anywhere. Ẹni tó bá ti jáde tó jáwé olúborí ní ADC ní ADC máa gbé ọmọ oyè lé lọ́wọ́. Kò dẹ̀ sí ẹnì kankan tó sọ pé gbogbo wọn ti ṣe agreement papọ̀ tó yẹ pé ẹnìkan ò ní jáde, nítorí pé nǹkan tó kinní kan tó mú wọn papọ̀ jù, tó so gbogbo wọn papọ̀, ó ní pé ta ni kò fẹ́ ìpànìyàn ní Nàìjíríà mọ́? Ta ni kò fẹ́ bí economy wa ṣe rí nsìn mọ́? Ta ni ó fẹ́ jẹ́ kí dọ́là wa, kí owó wa kó dára, kó lágbára tó owó dọ́là? Nǹkan tó kó gbogbo wọn papọ̀ nìyẹn.
Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ pé dandan la fẹ́ gbàjọba, but tí a bá mọ̀ pé a fẹ́ jẹ́ kí gbogbo àwọn kìíní yìí ṣẹlẹ̀, a ní láti lé ẹni tó wà ń bẹ̀ kúrò. Ìbò tó dẹ̀ ń bọ̀ ní 2027, ẹ jẹ́ ká gbàgbé gbogbo nǹkan táwọn ọmọ Yorùbá ń sọ pé ọmọ wa ni, ọmọ wa ni, wọ́n ti fún lágbájá ní pé kí lórúkọ ẹ̀. Tí a bá mọ̀ pé a sì fẹ́ jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá mọ̀ pé a fẹ́ jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ mú ẹ̀yà àti ẹ̀sìn kúrò nínú ọ̀rọ̀ òṣèlú wa.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ jẹ́ ká lọ sí igun ìṣèjọba àwarawa. Tá bá ní kí ká má parọ́, ká má sì ṣèké, a máa rí pé kò sí nǹkan tí ó dáa tí ò ní ibi díẹ̀ náà tó máa kù sí, tí ò ní ní àkùdé títí ẹ̀. Eléyìí tí ẹ ń sọ wípé ẹ kóra yín jọ pọ̀ bí ẹgbẹ́ ADC yìí báyìí, ǹjẹ́ ó ní àwọn kùdìẹ̀kudiẹ kankan àbí ọ̀nà tí ẹ rò pé àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé o, ó lè ṣe àkóbá fún ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè? Ǹjẹ́ ó ní àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn tẹ́ lè sáré bá wa mẹ́nu bà? Mo mọ̀ pé mo ti sọ ṣáájú pé kò sí nǹkan tó bá dáa tí ò ní ní àwọn kùdìẹ̀kudiẹ. Ǹjẹ́ ó ní àwọn kùdìẹ̀kudiẹ tẹ̀yin fún ara yín ti ń rí tẹ́ ẹ rò pé ó yẹ kí ẹ gbé ìgbésẹ̀ lé lórí?
Ẹ ṣe rí àwọn kùdìẹ̀kudiẹ tó wà níbẹ̀, mo rò pé ó wà lọ́wọ́ àwọn ìjọba tó wà lórí àlééfà, torí pé à ń bẹ̀rù atọ́kùn mẹ́nu lé ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ ilé ẹjọ́, ṣé kò ní lọ sí ilé ẹjọ́? Ṣe mọ̀ pé ìjọba tó wà lórí àlééfà ló wà ní ẹjọ́, ní ilé ẹjọ́ wà ní abíyá wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí 2027, ó máa dàbí ìbò 2015 ni, nítorí pé kì í ṣe pé Jonathan ò ní agbára láti sọ pé Buhari ò wọlé, ṣùgbọ́n ó ti bẹ̀ sí ní wò pé tóun bá lọ sọ ọ̀rọ̀ yẹn jáde, Nàìjíríà gbiná. So kò dẹ̀ fẹ́, ó gbà pé kóun kúrò lórí àlééfà dàn pé kí Nàìjíríà kó gbiná lọ. Ṣé rí 2027 yìí, nígbà tí àwọn ọ̀gá wa tó wà lórí àlééfà yìí tí wọ́n bá rí ìbò yẹn láti yí, á bà wọ́n lẹ́rù. Wọ́n á wá mú kan nínú méjèèjì, bóyá wọ́n fẹ́ jẹ́ kí ó rí bákan ni àbí kí àwọn fagbára wọlé ni.
Nínú àwọn àrídájú ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí, gẹ́gẹ́ bí ó ti hàn sí ẹ̀yin gedegbe, ó dá yín lójú wípé ìmúrasílẹ̀ tí ẹgbẹ́ ADC tó ń gùn lé yóò ní àbáyọrí tí ẹ ní lọ́kàn ní ọdún 2027. Àmọ́ ohun tí àwọn aráàlú ń wò ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà ní ẹgbẹ́ òṣèlú ADC lọ́wọ́lọ́wọ́ báyìí, àbí kí a kúkú sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kúrò ní ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà tẹ́lẹ̀, tí wọ́n ń bọ̀ ní ẹgbẹ́ tí wọ́n ti wá sí ẹgbẹ́ òṣèlú ADC báyìí, àwọn náà ti wà lẹ́nu ètò ìṣèjọba rí nígbà kan. Ẹjọ́ kì í sì ṣẹjọ́ ẹni ká má mọ̀ dá. Nígbà tí wọ́n wà ní ètò ìṣèjọba, kí ló dé tí Nàìjíríà ò rí bí wọ́n ti ń sọ pé wọ́n fẹ́ kó rí báyìí ní àkókò náà?
Ẹ ṣeun atọ́kùn. Ṣe rí nígbà tí àwọn tẹ́ ń sọ yìí wà ní ìjọ ètò ìjọba, a gbọ́dọ̀ mọ̀ dáadáa pé Nàìjíríà dáa ju bó ṣe wà yìí lọ. Bẹ́ẹ̀ ni, ó dáa ju bó ṣe wà yìí lọ. Àtíkù Abubakar, òun lẹni tó jẹ́ pé òun ló wà ní in charge economy láyé Ọbásanjọ́. Òun ló wà ní in charge economy gbà yẹn. Òun ló ṣe àwárí àwọn èèyàn bíi Okonjo Iweala, àwọn Dora Akinlóye, àwọn Ìgbò tó jẹ́ pé wọ́n lágbára, tí wọ́n dẹ̀ tí wọ́n kàwé, tí wọ́n ní ọgbọ́n, tí wọ́n ní òye. Kì í ṣe Nàìjíríà náà ti mú wọn wá, látòkè òkun náà ti lọ fà wọ́n wá pé ẹ máa bọ̀, ẹ wá dá sí ọ̀rọ̀ wa ń bí kékeré. Kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n ti ṣé ìjọba APC ò fẹ́ báyé Okonjo Iweala jẹ́ nígbà tí wọ́n fẹ́ tó ní kí wọ́n wá bá Buhari ṣiṣẹ́? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dàbí pé àwọn èèyàn wa, tí a bá ní ká máa wo ọ̀tún ká wo òsì, à mọ̀ pé àmì eléyìí tó pé jù. Ìjọba tí wọ́n ti ń ṣe láti 1999 títí da 2015, ó dá ní ọ̀nà ìlọ́po igba ju ìjọba tó ń ṣe láti 2015 the time tá a wà yìí lọ.
Ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba nígbà tí ẹ dárúkọ yìí, wọ́n ń pe ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní PDP. Ibẹ̀ náà lẹ ti wá ta kọ́sọ́ kúrò báyìí tẹ kó lọ sí ADC. Kí ló dé?
Gbogbo wa ló mọ ohun tó ṣẹlẹ̀.
Ẹ̀yin lẹ sọ torí eléyìí
Ẹ rí i pé
Ẹ sọ ká gbọ́.
táwa rí ni wípé inú ilé kò gbà yín.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe fà á tínú ilé ò fi gbà yín?
Ṣe rí, tá bá ti ní ọmọ àlè, tí ó bá ti wọ́n ní ilé tó bá ń tòrò, wọ́n lọ́mọ àlè ilé yẹn ni ò tí ì dàgbà.
Ni ò sí nílé. Kò tí ì dàgbà.
So tọ́mọ àlè bá dẹ̀ ti ń dàgbà, tó ti ń wọ́n, tó ti ń wo ẹyin, tó ti ń lágbára, ó máa ń ṣe. Ṣe rí, ní kéèyàn wà nínú ẹgbẹ́ òṣèlú kan, kó máa sọ pé òun fẹ́ máa jẹ nínú ẹgbẹ́ òṣèlú míì, tóun dẹ̀ máa máa support ẹgbẹ́ òṣèlú míì, òun lẹ ti rí. Ẹ rí ẹni tí wọ́n fi sí Àbújá, tí wọ́n ní kó máa ṣàkóso Àbújá, tó ní ọmọ ẹgbẹ́ PDP lòun, pé òun dẹ̀ máa òun wà nínú ẹgbẹ́ yẹn o, ṣùgbọ́n ẹgbẹ́ APC ló máa máa dìbò fún. Ṣé mọ̀ pé irú yẹn kò sí bí àlàáfíà ṣe lè wà?
Àmọ́ nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ kì í ṣe àkọ́kọ́, nígbà ìṣèjọba ológun, àwọn bíi olóyè Olú Ọ̀nàgorúwà tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ìlú, wọ́n bá ìjọba Abacha ṣèjọba. Lẹ́yìn ìgbà náà, nígbà tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó bẹ̀rẹ̀ ìṣèjọba, àwọn èèyàn bíi Bọ́lá Ìgè tí kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà pẹ̀lú ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n bá ṣèjọba gẹ́gẹ́ bíi mínísítà. Kì í ṣe ìgbà àkọ́kọ́ lèyí tí èèyàn yóò wà ní ìṣàkóso ìjọba tí yóò sì mú ẹni tí ó rò pé ó tó nǹkan ṣe nínú ẹgbẹ́ òṣèlú míì láti wá ṣèjọba. Ṣé ẹ ò lérò yìí pé irú ìgbésẹ̀ yẹn tí ẹni yìí gbé nìyẹn ní ààrẹ tó wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́ tó gbé ní àkókò yìí, àwọn ààrẹ kan ti gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ṣáájú àkókò yìí?
Ẹ kì í ṣe, kò ń ṣe nǹkan tó burú ni pé ká sọ pé òkè o, a fún ọmọ ẹgbẹ́ òṣèlú míì ní ipò nínú ìjọba.
Tí ò sì fi ẹgbẹ́ òṣèlú tiẹ̀ sílẹ̀.
Ẹ ṣe rí, nǹkan tó burú jù òun ni pé nígbà tí Bọ́lá Ìgè tẹ mention, ìgbà tán fi Bọ́lá Ìgè síbẹ̀, tán pé Bọ́lá Ìgè pé kó wá ṣe lára ìjọba yẹn, ó lọ sínú ẹgbẹ́ ẹ̀, ó ṣàlàyé fún wọn pé òun fẹ́ lọ, wọ́n ní kó lọ, bí kò sí wàhálà. Nígbà tó kù díẹ̀ tán fẹ́ ṣe ìbò 2023, ó fẹ́ resign. Ọbásanjọ́ ní kò tí ì gbọ́dọ̀ resign. But unfortunately, ikú bá nípò yẹn. A gbọ́dọ̀ sọ bí ikú ẹ̀ ṣe wá, a lè sọ, a mọ bí ó ṣe jẹ́.
Irú ìgbésẹ̀ tí Bọ́lá Ìgè gbé tó wá sọ fún nínú ẹgbẹ́ rẹ̀, ṣé mínísítà Nyesom Wike ṣé kò gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀?
Nyesom Wike ní 2020, ní 2023 election, kò ṣiṣẹ́ fún ẹgbẹ́ PDP. Ó jáde síta láti sọ pé ẹgbẹ́ APC, Bọ́lá Tinubu ló máa ṣiṣẹ́ fún.
Kí nìdí?
Nítorí pé wọ́n gbé gẹ́gẹ́ bí igbákejì ààrẹ olùdíje.
Kí ló dé tí wọn ò fi gbé gẹ́gẹ́ bí igbákejì ààrẹ?
Nítorí pé wọ́n mọ gbogbo ìwà pálapàla tó máa ń wù, kò ń ṣe ẹni tí wọ́n lè tì síwájú. After ìbò 2027, á mọ ìwọ̀n tó wọ̀n.
Ní ọdún 2014, nígbà tí àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n múra sílẹ̀ láti ṣe ètò ìdìbò ọdún 2015, níbẹ̀ la ti rí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń lọ sí ẹgbẹ́ òṣèlú APC. Lára wọn la ti rí Alhaji Atiku Abubakar, lára wọn la ti rí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin Tambuwal. Eléyìí tó wá jẹ́ ẹni tó ṣe yanilẹ́nu jù ni ẹni tó jẹ́ adarí, tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP ní àkókò náà, ìyẹn Alhaji Ali Modu Sheriff. Ó ṣiṣẹ́ tako ẹgbẹ́ PDP ní àkókò ọ̀hún, kò sì sí ọrùn ò ya lulẹ̀ tí ààrẹ Jonathan tí ó fìdí rẹmi nínú ètò ìdìbò ọ̀hún. Ǹjẹ́ tí Alhaji Ali Modu Sheriff ṣe, Alhaji Atiku Abubakar àti Alhaji Aminu Tambuwal àti àwọn mìíràn gẹ́gẹ́ bí Alhaji igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo nígbà náà tó jẹ́ igbákejì fún gómìnà Olúṣẹ́gun Mímíkò, tí wọ́n jẹ́ Alhaji mi ò rántí orúkọ wọn. Ǹjẹ́ ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn ṣó yàtọ̀ sí eléyìí tí Wike gbé ni?
Ó yàtọ̀.
Lọ́nà wo?
Ṣe rí, wọ́n máa ń pe kíní kan ní lóyìnbó ní lóṣèlú, wọ́n á ní politics is free exit and free entrance.
Ọ̀nà àbáwọlé rọrùn láti jáde pẹ̀lú.
Kò sí bó ṣe àti jáde àti wọlé yín, Tẹ́ ẹ bá mọ̀ pé ẹgbẹ́ yìí ò wọ̀ fún yín mọ́, ẹ kúrò ńbẹ̀.
Ṣùgbọ́n Alhaji Ali Modu Sheriff kò kúrò ní ẹgbẹ́ PDP nígbà náà.
Ẹ ṣe rí ibi tí
Ó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP, kò kúrò ńbẹ̀.
Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ sí ní dẹ́gbà ẹgbẹ́ PDP gbà yẹn nìyẹn.
Kí ló dé tí wọn ò ṣe gbérú ìgbésẹ̀ tó yẹ kán gbé lòdì sí àwọn tó jáde tí wọ́n sì ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú PDP ní ọdún 2015?
2015, àbá ìbá àwọn tó ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú PDP, ìwọ̀nba ni wọ́n jẹ́.
Mélòó wá ni wọ́n jẹ́ lákòókò yìí?
Àwọn tí wọ́n kúrò ní ẹgbẹ́ PDP, àwọn tó kúrò lẹ́gbẹ́ PDP pọ̀.
Nígbà náà.
Yes, ìgbà yẹn, ìgbà tó fẹ́ dá ẹgbẹ́ APC sílẹ̀, wọ́n pe àwọn kan ní New PDP, bóyá ìpera wọn NPDP, Bóyá ìpera wọn nìyẹn gbà yẹn.
NPDP.
So àwọn yẹn ló kóra wọn jọ pé àwọn New PDP, wọ́n dẹ̀ lọ fi launch ara wọn sínú APC. Ìyàtọ̀ wà nínú eléyìí tó jẹ́ pé ìwọ jókòó pé ọmọ ẹgbẹ́ yìí ni ẹ́, 2023 election, ó ṣe tiẹ̀ tako ẹgbẹ́, ó lọ gbaṣẹ́ ní ọ̀dọ̀ ìjọba tó ń ṣèjọba.
Gbígba iṣẹ́ yẹn kò yàtọ̀ sí ti irú Bọ́lá Ìgè.
Kò sí Problem pé èèyàn gbaṣẹ́, kò sí wàhálà.
Ṣùgbọ́n Títakò bó ṣe ṣiṣẹ́ tako ẹgbẹ́ yẹn, ó ní mo fi ń wé ti alága ẹgbẹ́ PDP Ali Modu Sheriff.
Títakò ẹgbẹ́. Ẹ jẹ́ kí a fi ti Ali Modu Sheriff sílẹ̀.
Ṣebí alága ẹgbẹ́ ni.
Nígbà tí ṣe rí àwọn nǹkan kan wà tó yẹ pé tábà ní ká máa bẹ̀rẹ̀ sí ní ká bẹ̀rẹ̀ sí Ká máa fi wéra àbí ká máa wú síta, ó máa jẹ́ nǹkan tó yẹ pé ó máa fún àwọn èèyàn lẹ́fọ̀ọ́rí pé kínní.
Fi wéra wọn. Ní ìtàn ni o, àmọ́ ìtàn ni.
Gẹ́gẹ́ bí olóṣèlú, Ìtàn ni, ìtàn ni, ṣùgbọ́n àwọn nǹkan kan wà, àwọn ìtàn kan wà. Yorùbá máa ní pé kíní, wọ́n ní tá bá ti dé bí ìrù
Bẹ́ẹ̀ ni, káfó.
Àwọn ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ti Ali Modu Sheriff, ká gbé sí ẹ̀gbẹ́, because àwọn méjì náà ló ń jà láàrin wọn gbà yẹn, tí wọ́n ń jà láàrin Ali Modu Sheriff àti the other person, wọ́n jọ ń jà gbà yẹn. But lélẹ́yìí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí, Nyesom Wike òun gangan ni. Tẹ́ bá ka ìròyìn tó ṣẹ̀ tún jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ ṣe national convention nìbàdàn. Ó ti ń tako national convention yẹn báyìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, because àwọn yẹn ń wò pé tí PDP bá máa dúró bọ̀, mo fẹ́ jẹ́ kí kinní kan dá wa lójú, PDP o, majority àwọn tó wà ní PDP, iṣẹ́ ADC ni wọ́n máa ṣe ní 2027.
Ni wọ́n ń ṣe. Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Nítorí pé ibẹ̀ làwa ti kúrò. Àwọn ò dẹ̀ fi àárí ẹni tó wà ní PDP àsọta wa.
Ẹ fi
Ọ̀rẹ́ wa ni. Ẹni tí ẹnìkan tó jọ̀tá wa báyìí, ẹni tó bá sọ pé òun tó bọ́ ti Tinubu, òun lọ̀tá tiwa.
Ó ní ò sí pẹ̀lú yín.
Òun ló sí pẹ̀lú wa.
Torí mo gbọ́ wọ́n ní kò sọ́ta, ní kò sọ́ta, kò sọ́rẹ́ lẹ́gbẹ́ òṣèlú.
Ẹ ọ̀tá máa ń wà, ọ̀tá ìgbà díẹ̀.
Ìgbà díẹ̀.
Ìgbà díẹ̀.
Ọ̀rẹ́ ìgbà díẹ̀.
Ìgbà ìdìbò yẹn ni ọ̀tá máa ń wà.
Ọ̀tá wà fúngbà díẹ̀.
Ọ̀rẹ́ náà tó wà fúngbà díẹ̀ náà.
Ọ̀rẹ́ kò sọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ fúngbà díẹ̀, ọ̀tá fúngbà díẹ̀. Tẹ́ bá ti ṣe, nítorí pé ẹni tó ṣọ̀tá yín lè ní, ó lè jọ́rẹ̀ yín ní lọ́la.
Bẹ́ẹ̀ni.
A ti rí i pé Alhaji Atiku Abubakar, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ti jọ́rẹ̀ sí Tinubu, táwọn èèyàn ti ya fọ́tò wọn.
Ó ti ó ti díje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú tí Bọ́lá Ahmed Tinubu ń darí.
Wọ́n ti ṣe ACN nígbà yẹn rí. Bẹ́ẹ̀ni.
Kí ló wá dé ní ìṣe tó dàbí ẹni wípé ọ̀rọ̀ ò jọra wọn mọ́?
Kò gbọ́dọ̀, ó gbọ́dọ̀ mọ bó ṣe yẹ kó rí náà ló yẹ kó rí nìyẹn. Ṣe rí, wọ́n máa ń pe kinní kan wá ní permanent interest ló wà ní politics. Interest Alhaji Atiku ní pé òun fẹ́ ṣèjọba Nàìjíríà, ó dẹ̀ mọ̀ pé òun lágbára láti ṣe ni. Ẹni tó bá máa gbogbo ìgbésẹ̀ tó ti gbé
Ó lágbára tàbí ó nímọ̀.
Ó nímọ̀.
Ó nímọ̀, ó lóye.
Àbólóye.
Ó nímọ̀, ó lóye. Ẹ má bínú sún gbólóhùn.
Agbára tẹ
Ó nímọ̀, ó lóye láti ṣe ìjọba. Ó pẹ̀lú ẹni tó fún tó ran ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ lọ́wọ́, because bàbá Ọbásanjọ́, sójà ni. Òun ti mọ̀ nípa òṣèlú láti ibi tó ti ń bọ̀. Ó ti mọ̀ nípa òṣèlú dáadáa. Ó pẹ̀lú ẹni tó ran ìjọba yẹn lọ́wọ́. But nígbà tó dé level kan, ṣe mọ̀ pé tí ọmọdé náà, ẹni tó jẹ́ pé kí Ọbásanjọ́ tó kúrò nínú army àbí kí Ọbásanjọ́ tó gbé pé ó wá díje, Àtíkù ti díje rí ní 1992.
Ó ti ní ìrírí.
Ó ti ní ìrírí, ó ti rìn jáde, ó ṣe pé kínní. Tí ò bá dẹ̀ sí Àtíkù nínú òṣèlú, tí ò bá dẹ̀ sí Àtíkù gbá yẹn ni wọ́n lè fún ticket tí wọ́n fún Moshood Abiola ní 1993, wọ́n lè fún, torí pé igun kan ní Àtíkù, igun kan ní àwọn tó kù náà.
Ìyẹn nínú òṣèlú.
Wọ́n láti mú igun Àtíkù papọ̀ mọ́ ti Abiola ni láti pé kí Abiola wọlé Ìbò primary gbà yẹn.
Abiola. Ẹ ṣeun púpọ̀.
Gbólóhùn tẹ́ ẹ sọ yìí, tá a bá lọ sínú àkáàtàn, pàápàá tí a wòye àwọn tó dìbò nínú ìdìbò ọmọ oyè ní àkókò ọ̀hún, ìdìbò ọ̀hún ò fi gbólóhùn yìí, kò fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ o, ṣùgbọ́n lóòótọ́ ni gbólóhùn ọ̀hún jẹyọ ní àkókò ọ̀hún. Olúwaṣeun, tẹ̀síwájú nínú ìbéèrè.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àwọn àlàyé tẹ́ ẹ ń ṣe fún wa. Kódà àwọn àlàyé wọ̀nyẹn lágbára. Mo fẹ́ wá ní kí ni ọ̀rọ̀ tẹ́ máa wá fi lélẹ̀ fún àwọn ará ilé nísìnyí nígbà tẹ́ ti ṣàlàyé ohun tí àfojúsùn yín àti gbogbo èròǹgbà yín, nǹkan tó ń dálé lórí wípé ẹgbẹ́ ADC, kí ni nǹkan tí ẹ máa gba àwọn ará ilé níyànjú lé lórí báyìí?
Ẹ ṣeun.
Kí ni nǹkan tẹ́ fẹ́ káwọn ará ìlú, àwọn ará ilé kan mọ̀ o wípé nǹkan ṣáájú ètò ìdìbò ọdún 2027, kí ni àwọn nǹkan tó máa mọ̀ tó máa?
Ẹ jẹ́ kí wọ́n lọ ṣe registration of voters.
Ẹ ṣeun.
Wọ́n lọ forúkọ sílẹ̀ fún ìdìbò. Ẹni tí ò bá ti dìbò, ẹni tí káàdì ìdìbò ẹ̀ bá ti parẹ́, kó lọ ṣe míì.
Kó lọ ṣe
Torí pé kíní ìbò yìí, òun ni agbára wa o.
Bẹ́ẹ̀ ni.
Láti lé èèyàn kúrò nílé ìjọba. Ẹ má sọ pé ìbò wa pé kì í ká o, wọn pé wọn kì í kà á o, wọ́n ń kà á. Tó bá pọ̀, ibi tí mo ti sọ fáwọn èèyàn pé 2027, tí èèyàn 80 tí wọ́n bá láwọn fẹ́ dìbò síbì kan, tí 20 ní àwọn fẹ́ dìbò síbòmíì, 20 ò lè yí ìbò 80 o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa jáde, ká múra pé a fẹ́ ìjọba amúnisìn mọ́. Ẹ jẹ́ ká múra ká láti lọ dìbò, ká dẹ̀ sọ pé ní 2027 yẹn pé a máa dìbò, pé ibi tá a fẹ́ dìbò sí ni, ká dẹ̀ dúró ti ìbò wa.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ẹjọ́ kì í ṣẹjọ́ ẹni ká má mọ̀ ọ́ dá o. Bẹ́ẹ̀ bá gbàgbé, àlejò wa olóṣèlú ni wọ́n o. Lóòótọ́ àkókò ìpolongo èsì ìbò tí ì wáyé, àwa ò sì ní lè fààyè gba ìpolongo èsì ìbò, ṣùgbọ́n wọ́n ti gbà wá níyànjú pé ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò, ẹ jẹ́ ká lọ ṣe àwọn tó tọ́. Ìforúkọsílẹ̀ fún ìdìbò ó ṣe pàtàkì fún àwọn tí wọn ò bá tí ì forúkọsílẹ̀ ṣáájú àkókò yìí, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 18, wọ́n nílò láti lọ forúkọsílẹ̀. Àwọn tó jẹ́ pé wọ́n ti ní àyípadà níbi tí wọ́n ń gbé, wọ́n ti wà ní agbègbè ibòmíràn, káwọn náà kí wọ́n lọ ṣe àtúntò àti àtúnṣe sí káàdì ìdìbò wọn. Àwọn tí káàdì ìdìbò alálòpẹ́ wọn tó dàbí ẹni pé ó ti ní ìjàmbá tí wọn ò rí, tí wọn ò lè rí lò, tàbí nǹkan kan ti ṣe, kí wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn àjọ elétò ìdìbò láti tún lọ ṣe àtúnṣe àti àtẹ̀jáde káàdì ìdìbò alálòpẹ́ tuntun mìíràn. Eléyìí ni ohun tí àlejò wa mẹ́nubà. Ká tó lọ lórí ètò ní ìsín, kí lẹ rò wípé yóò jẹ́ àtúbọ̀tán ẹgbẹ́ òṣèlú yín àtijọ́ PDP?
Ṣe rí àtúbọ̀tán ẹgbẹ́ òṣèlú wa àtijọ́ PDP, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn kan ṣì wà ń bẹ̀, nítorí a kì í sọ pé kí ọmọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dá gbógbé. Ẹgbẹ́ òṣèlú PDP fún àsìkò yìí kò lọ ibì kankan.
Kò lọ ibì kankan.
Kò lọ ibì kankan. Wọn ò ní bí rè, torí wọ́n ti jòkó lé ìlọsíwájú ẹgbẹ́ òṣèlú PDP lórí àti dìde, ó dẹ̀ máa le. Òun ló ṣe jẹ́ pé à ń rọ gbogbo àwọn tó wà ń bẹ̀ pé kán darapọ̀ mọ́ coalition so that ká lè move síwájú.
Eléyìí tó ní í ṣe pẹ̀lú ti ẹgbẹ́ òṣèlú ADC.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì nígbàgbọ́ wípé ọ̀rọ̀ jíjẹ́ ọmọ oyè ní sí ipò ààrẹ kò ní da ẹgbẹ́ ọ̀hún rú gẹ́gẹ́ bí ẹ ti rò.
Kò sí wàhálà.
Tó Ẹ̀yin ará ilé, àmọ́ dúró de àkókò.
Kò sí wàhálà.
Àwa oníròyìn wà ń bí láti máa fi tó yín létí bí gbogbo rẹ̀ bá ṣe ń lọ. Àwọn olóṣèlú sì wà ní àjọ àti àwùjọ òṣèlú láti máa ṣe iṣẹ́ ìlú gẹ́gẹ́ bí Ọlọ́run ti gbé lé wọn lọ́wọ́. Tó ẹ ṣeun lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dúró dárúkọ yín fún àwọn aráalé.
Ẹ ṣeun, orúkọ mi ni Honourable Alexander Ọmọjàdégbé.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ wá àyè tẹ́ bá wa wá sórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ẹ dákun, bí ta bá tó pè yín sí ẹ̀tún ráàyè.
Ah, gbogbo ìgbà ni mo ilẹ̀kùn mi wà ní ṣíṣí sílẹ̀.
Tó ẹ ṣeun.
Ẹ ṣé gan ni.
Olúwaṣeun Hasan, bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àti èèyàn ìlú tẹ́tí tó darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire tòní. Bẹ́ẹ̀ ni, èmi nígbàgbọ́ wípé ẹ ti rí kókó kan tàbí òmíràn dìmú látara ohun tí àlejò wa bá wa sọ. Tí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dáa, ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ ẹ̀yin náà. Mo fẹ́ kí ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ṣe kó ba lè dára. Bẹ́ẹ̀ ni, a ò ní rí jù báyìí lọ lórí ètò tòní. Orúkọ mi ò yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lélẹ́yìí tí ó máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní. Ètò Káàárọ̀ Oòjíire ni àjíbùnmi omi ọgbọ́n fún gbogbo tilé tòkò, àtọmọdé àtàgbà, gbogbo wa ní Káàárọ̀ Oòjíire wà fún ní láti gbogbo ọjọ́ Ajé sí ọjọ́ Jímọ̀ láì gbogbo aago 7 àárọ̀ sí aago 9 lẹ́ẹ̀ máa bá wa pàdé lórí ìkànnì alálùbáríkà yín, ìkànnì Kaftan Television Yorùbá. Bẹ́ẹ̀ ni, a ò ní rí jù báyìí lọ. Ìpín ìpéjú òun la láfilá. Bẹ́ẹ̀ ni, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Títí di ìgbà mìíràn tí a tún máa pàdé lórí ètò yìí, àdúrà mi ni pé àánú Ọlọ́run, ojú rere àti ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí ẹnìkọ̀ọ̀kan wa o. Ẹ ṣeun, ó dìgbà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.